Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹni jẹ́ pé wọ́n gbé sókè tẹ́lẹ̀ àbúrò láti platform yẹn ló ń dùn, ló ń kó sí lórí. Wọ́n fi pé yẹn with that platform, èrò ń wò ó, èrò owó ló ń wò, èrò tó ń wò dà. Àwọn onílànà, àwọn prominent people ti kúrò ń bẹ̀. Ṣé bíbẹ̀ ni wọ́n ti lè gbogbo wọn ti kúrò? Prominent people ti kúrò ń bẹ̀. Àwọn wo ló wà ń bẹ̀? Àwọn tó ọ̀dọ́ oníṣẹ́ pọ̀ ní ṣé onílé yẹn, ṣé yẹn níṣẹ́ ni? Ṣé èèyàn ni? Ṣé yẹn níṣẹ́ ni? Àwọn èèyàn ti kúrò ní platform yẹn la. Ẹ máa ti ẹni tó bá ń lójú ẹ̀mí àti mọ̀ pé nù ẹ̀mí Ọlọ́run ti fi ibẹ̀ yẹn sílẹ̀, kò fi ṣe ibùgbé mọ́, because gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ fún yẹn, because Ọlọ́run kò ní sọ̀kalẹ̀, èèyàn ló máa rán sí yàn. Ọlọ́run rán sí yín, Ọlọ́run ó rán yín sí nígbà yẹn kékeré lọ jíṣẹ́ fún un pé kó ní ìkesàrà, kó dẹ̀ ní ìkesàrà. Àtẹnujẹ ti pa torí nǹkan tó máa jẹ, owó yẹn tó máa ti nà tán, ìlú ló fẹ́ gbà, tó fẹ́ gbé 100 million, èlò náà fẹ́ gbé fún. My sister, God is your strength o. Orúkọ Jésù, Ọlọ́run ò ní bí èṣù níbí ìwó tábàrí gbogbo ìṣẹ̀dá tàbí inú obìnrin tó náwó ẹbí inú Ọlọ́run á dùn. Máa.
Mọ́mí àánú Olúwa, ẹ má bínú.
Ma, yes ma.
Èmi ò mọ sórí platform tí ọba anoint ó lórí Facebook máa ti ń pè wọlé. Ìgbà yẹn máa ní à network yóò dá, orí Facebook máa ti ń wò gbà yẹn. Ìgbà tó máa
Èmi náà orí Facebook lèmi náà ti ń wò.
Ẹ tó mi ò wá sórí ní ìṣe panelist ẹ̀ rí. Ọlọ́run ní jẹ́ ọ̀n ya bẹ̀ sí mímọ́, ìgbẹ́ ti wà bẹ́ẹ̀ láti wọ́n tó bá tọ̀ sí.
Yeah, ẹni tó bá wà ní tó bá ní ẹ̀mí Ọlọ́run lára, tó ń wà nínú ẹ̀mí, á ti mọ̀ pé yes, ẹ̀mí Ọlọ́run ti fi bẹ̀ yẹn sílẹ̀. Yeah, ẹ̀mí Ọlọ́run ti fi bẹ̀ sílẹ̀. Gbogbo ẹ̀ tó kàn jù àyẹ̀ tó kàn wà empty ni.
Alẹ́ ẹjọ́ tí mo lè sáré sọ̀rọ̀.
Ẹ kẹ́ ẹ mami, ẹ̀yin tẹ́ wà tẹ́ jẹ́ moderator, wèrè kan ti wọlé níbà. God bless you, ẹ ṣé.
Ó yá.
So let the next person.
Ẹ sọ̀rọ̀.
Ẹ jẹ́ ẹ.
Mo fi kọ́ńfì.
Yá, ẹ kalẹ́.
tó bá gbọ́ program lánàá, kálẹ̀ bá gbọ́ program yẹn dáadáa, second to the last, ẹnì kan pè lórí fóònù, PS ló pè lórí fóònù, ló bá dá sọ̀rọ̀ keyboard. Tó tẹ bá gbọ́ bọ́ ìbẹ̀ dáadáa, ẹ fi wọn mọ̀ pé PS ní fa tó fẹ́ ṣe, ó fẹ́ ṣe mistake kan láti fi orúkọ ẹ̀, ó wá kọ́ṣà rẹ̀, ó wá dákẹ́. Ibẹ̀ lẹ́sìn mọ̀ pé Mr. Lati wọ́n ti gba owó lọ́wọ́ PS. Ẹ máa náwó yẹn dáadáa o. Mr. Lati, àdúrà kọlẹ̀ ni máa ṣe fún yín, tó máa kárí ṣépè, àdúrà kan ni àdùn máa kárí. Tó wá rí wọ dẹ́bì ìlú sọ pé bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ ṣe rí àwọ̀dọ̀ bẹ́ẹ̀ ní wọ̀yọ̀ tí bàbá yẹn kọ́ lọ́ mú ní oko alábàtà kó jalè nígbà kan, àṣé bàbá ẹ̀ ni. Mo ẹ̀jẹ̀ rántí píkṣọ̀ yẹn ni bàbá ẹ̀ ló jalè.
Wọ́n katapọ́ọ̀tù ojú ẹ̀ ni wọ́n fi òkúta.
Àwọn ọmọ ọ̀tá ló na bàbá yẹn, bàbá yẹn ló lọ jíṣù ní oko alábàtà, àṣé bàbá ẹ̀ ni. Bàbá ẹ pẹ̀lẹ́, wọ́n lẹ́ẹ̀ ti kú. Ọlọ́ọ̀ lè fọ̀rùn kẹ́yìn o, torí ẹ̀ fọmọ dáadáa sílẹ̀ láyé, torí ewúrọ̀ dẹ́ẹ̀dì kò lọ́mọ gidi lòún fi sílẹ̀ láyé. Wàláì tàláì tó rẹ̀ sílẹ̀ wà tẹ́ bá túlẹ̀ ayé yíyan bàbá ẹ mọ̀ bí mo dẹ́ẹ̀dì lọ́mọ o, tọrọ mo kò lẹ́bí. Ní sọ jù bá lọ, mú mi kọ́ńfì, ẹ máa bá program yẹn lọ. Àrífà.
Thank you.
Comment section, wà fẹ́ kú.
Thank you.
Àrífà wà fẹ́ kú.
Ọ̀dẹ̀ ní Láti àti Yomi.
Ọ̀dẹ̀ ni wọ́n.
Mà, mo rò pé ẹ sọ pé PS pè wọlé sí ọ̀dọ̀.
Yes, olópè wọlé second to the last.
Ṣé lẹ́ni? Ṣé lẹ́ni? Ṣé lẹ́ni?
Lónìí ẹ ó bá wọn dáná ẹ ṣe wọn pé àwọn tẹ́nì àwọn bayọ̀ ọmọ yẹn jẹ́ lánàá keyboard. In fact, ẹ máa mọ̀ kó dùn débi pé keyboard ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tó tí mo kankan.
Ayé ta lọ́bàjẹ́, ayé ta lọ́bàjẹ́.
Ayé Boss. Wọ́n kọ́ síbi picture ẹni báyìí RIP, wọ́n fi wá ṣe wallpaper wọn lánàá. Ó dùn ún, ó ká lára, ó fẹ́ lè máa sunkún wò dẹ̀ kí búyàn ò kí búyàn kẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Tí ẹni mo rí rí tó péré ẹni títí, ó tún wá gbé fèsì ẹ̀ jáde, ìyẹn ìwọ ló lójú ẹ̀. Ó wá rí scholarship ò rí gbà wá wá lọ jókòó kalẹ̀ sọ́dọ̀ láti látàárọ̀ Monday, láti Monday wọ Sunday, èyí ibi iṣẹ́ ò lọ, ó wá but wàá fẹ́ ṣe ṣe ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní Facebook gan wọ́n mẹ́ pín ṣàkàtà èmi tó ṣe ní Facebook. Mo bá wọn ṣí ẹ̀ nígbà tó ń rárá ẹ̀ mo ní à ọbẹ̀ ti pàpà kúṣá, mo yá bá wọn ṣe ẹ̀, ẹ máa ṣe ẹ̀, ẹ máa ṣe ẹ̀ wọ́. Gbogbo àwọn followers 7,000 tí mo rí wo pátá ló comment tàbí ẹ̀ tí ẹ̀ ta next time mo ní máa búyàn mọ́. Mọ̀mí kan fi ẹ lọ gbọ́ tó wèrè tó kúnlẹ̀ síwájú yìí, ẹ lọ gbọ́ dáadáa bábí àlà ara sábó. PS ló pé the second to the last.
Ok, ó dà pé èyí tó wá sọ̀rọ̀ tó sọ̀rọ̀ sọ̀rọ̀ tí Kid Boss wá sọ pé thank you sir yẹn, ṣé ò ní?
Ẹgbẹ́ ẹ̀sẹ̀ àdàbò.
Bọ́nà ìyẹn sọ̀rọ̀ dáadáa o, ìyẹn sọ̀rọ̀ dáadáa, kò sọ̀rọ̀ bíi PS o.
Papariano kò ní yẹ, kò ní tákùlù fún ẹ, olórí burúkú ọmọ àlè, olòṣì gigolo boy, jobless boy, jobless boy. Justice for Mohbad ló ń fún ẹ lóúnjẹ, ibẹ̀ ló ti ń jẹun. Ẹ ó lè ní bọ̀bọ̀ yìí náà, ara àwọn jobless set of people ní tó ń jẹ́ kí justice nísìmí. Ẹ orí TikTok látàárọ̀ títí ṣúlẹ̀ ni, àmọ́ á play game, àmọ́ á drag, nǹkan tó fi ń jẹun nìyẹn, kò níṣẹ́, kò lábò.
Kò máa ṣiṣẹ́ lálẹ́ yìí Ló máa sì ṣe ọ̀rọ̀ Yẹmi ló gbé pò lálẹ́ yìí.
Ẹ jìgọ́lò. Olórí burúkú, ó wá mú ó wá type laugh emoji, kò ní da fún ẹ, kákùlù fún ẹ, mímọ nǹkan tó wá kiri aláyébàjẹ́. Ló ti fẹ́ sọ̀rọ̀ àbí kìí ṣe máa fún Papayano jẹ ni, olóṣì olóṣì ọmọ àlè.
Ọ̀rọ̀ Papariano ń ṣe ní ẹ ṣáà mọ̀ mo ń ṣiṣẹ́ mi náà.
Ọmọ òkè lẹ́yìn ìkúlẹ̀ ẹ̀rí.
Ẹ mọ̀ bí a ṣe ń ṣe náà, ẹ mọ̀ bá a ṣe ń ṣe. Nǹkan tó fẹ́ kẹ́ ẹ máa ṣe òun lẹ́ ń ṣe yẹn. Nǹkan tó fẹ́ kẹ́ ẹ ṣe lẹ́ ń ṣe yẹn. Ẹ rí i pé tó bá ti ń wá sí ìbá mi kì í dá orúkọ ẹ̀. Ẹ̀yin ò kí ń get mi ni. Tá a bá ti Máa.
Mr. Comfy. Tòbó gbókúta dé lórí ìjọ ẹ̀tẹ̀ fún punishment. Láti òde kọ̀ọ̀kan sórí ẹ̀kọ́ jẹ́ kó náwó ike yẹn sókè.
Títí Kush, Títí Kush náà gbélé jáde.
Wọ́n ti wà ní bá ti fẹ́ sọ̀rọ̀ ẹ̀ máa ń sọ̀rọ̀. Kí ló dé ẹ̀yà ara Ghana yìí? Àdúgbò yìí pọ̀.
Nígbà wo lẹ dé táàtẹ̀ rí bàbà tá gbé wọlé? Ìyá ọkọ̀ Kúdí.
Ṣé wọ́n dé tọ̀tún yín? Wọ́n dé tọ̀tún yín wíwá yìí?
Ọkọ̀ Kúdí.
Ẹ wá ṣe pé fún mi o. Ẹ wá ṣe pé fún mi o.
Ẹ gbé kọ̀ọ̀kan sórí láti ni kò gbéra.
Ẹ wá lòdì, ẹ wá lòdì òní.
Títí Kush, Títí Kush ló ṣe léyìí. Títí Kush náà, Títí Kush náà create eléyìí.
Ẹ yẹ kó náà gbé ní ìmọ̀.
Mummy Comfy.
Yes.
Mummy Comfy.
Yes.
Títí Kush ẹ̀ ṣe dáa. Bàbá búrẹ́ sí ẹ̀jọ̀ sà one minute. Títí Kush ò ṣe dáa. Ìgbà tẹ́ ẹ ní kí láti káwọ́ sókè, ṣé kò yẹ kẹ́ ẹ fokùn sí lọ́rùn? Hàn? Hàn? Kò yẹ kẹ́ ẹ fokùn sí lọ́rùn, okùn ẹran, irú okùn tí bàbá Sùwé fi máa ń de ṣòkòtò ń jọ nígbà ayé wọn. Ó yẹ kẹ́ ẹ gbé lé lọ́rùn ká lè mọ̀ pé ó ti fẹ́ pokùn so. Ah,
Ẹ bọ̀ Ẹ láti
Ẹ bá ti.
Ṣé láti Ṣé láti rí àbí Papariano?
ẹjẹ́ ayé láti Láti leléyìí láti ní
Papariano lè ní wá.
ló La ẹni kó jọ láti ògùnfẹ̀ ni ẹ jẹ́ ká yí títí kù tó tẹ̀ try, ṣùgbọ́n lẹ́sìn tó máa gbé.
Papariano ń kọ́ tẹ̀ sọ̀rọ̀ ìjọba ṣe wá.
Irọ́ wọn ló lọ wọlé ni wọn ló ṣe ó wọlé.
Orí yẹn dàrú, wèrè wèrè kan ló kó wèrè drop out tó lóun scientist kò ní dáa fún. Orí ẹ̀ dàrú, ó ń gbọ́rọ̀ ní sẹ́nu, àbórí ẹ̀ dàrú. Ẹni wọ́n tó wá lọ sọ̀rọ̀ káwa gbọ́ àwọn orúkọ ẹ, àwọn orin tó wà. You cannot just be hiding behind your finger kó àwọn aṣọ́jú fẹ́ wọn sọ̀rọ̀ táwọn kan. You are nobody as far as social media is concerned. O ò lórúkọ o. Wọ́n sọ pé wọ́n àsìkò gan lọ́nà lò because you have no identity and you have no antecedent.
Ó kàn fẹ́ wá yìí jì í. You just low down like a breeze. Wọ́n á ní kan kìíní kan. Àkàrà ayé ẹ̀ máa bàjẹ́. Àwọn tó ń gò ẹ, àwọn ló gọ̀ jù láyé. Because there is no atom of brain in your head. Your medulla oblongata is working upside down. There is nothing upstairs tó ní ìwọ ń sọ̀rọ̀ ìwọ. Ọmọ ẹrú tí ò ní ràn ó ń sọ̀rọ̀, ìwọ náà wá ṣe kìí ṣé ló ń wò ẹ ràn. Ìwọ tó ń wò kan, ìwọ tó yẹ kán tà kan lórí àtùpà ìtorí ìwà àtìtàn náà wò, ìwọ tó ń wò láwò sunkún tó wò rẹ̀ láwò rẹ̀ ni. Àwọn ará ayé ò ní da, ayé ò ní da. Ìwọ fẹ́ sọ̀rọ̀ sí àwa kò sí kó sórí oníwàrà tí ò ń fún lówó kò sọ̀rọ̀ ẹ̀lẹ̀ nítorí pé láìpẹ́ tí àwọn òbí rẹ̀ jọ́ òun wà ní wọ́n tó dàbí kìtà yín ní ìsìn. O ti ní o ti lọ ní TV station nǹkan ti ra máìkì fún ẹ, ó ti ra studio fún ẹ, ó wá ní ìwọ kìíní kan wájú wa ń sọ̀rọ̀, ó sọ̀rọ̀ títí o tún sọ̀rọ̀ sí bàbá Mohbad lẹ́nu ẹ. Ìrọ̀ yìí, ìrọ̀ tó ní láì ò ní láì. Look, I will tell you my name, I will tell you my antecedents, I will tell you everything about me. Sọ orúkọ ẹ lásán káàkiri èrò pé ń wo ló ti wá tó, ń wo ló ti jọba tó lókun lọ́rùn. Ó yọ ọjọ́ káwò ó láì títì náà. Ẹni tí ò wà láì títì ò lè sọ̀rọ̀ láwùjọ because ọmọ àlè, ọmọ ẹbí ni bí àlọ́ wàá sọ̀rọ̀ lọ́wọ́ àti kìnnìkan àti kìnnìkan. Ṣé Google ṣe ní lọ́lá nìyẹn? Ọpọlọ Google ló ń lò, ọpọlọ Google ló ń lò. Tó wá ti sí Google tó ti ń kà jáde, àwọn èèyàn lókè ó yóò sọ̀rọ̀ ó lọ́rọ̀ lẹ́nu. You are a doubt, you are empty, you are nothing, you are so as in mentally clueless tí ò sí nǹkan kan lórí ẹ̀. Ìwọ yẹn máa sọ̀rọ̀ ìrọ̀ yìí, ìrọ̀ yìí bó aṣọ onílẹ̀ lẹ́yìn ó wà wọ́n nǹkan tàǹtì jù ẹ lọ. Aṣọ onílẹ̀ tí o fi ń lọ dọ̀tí rag àyè wọ́n mọ̀ọ́kú lẹ́nu ó wà mọ́ àfiṣẹ́tẹ̀ jù ẹ lọ. Ìwọ ìwà ọ̀lànà wà ló ń sọ̀rọ̀. Who are you láti máa sọ̀rọ̀ sáwọn èèyàn? Who are you? Ìwọ tí ẹ̀kọ́ wọn kan wà design ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n wá ń lanu tó ń sọ̀rọ̀ sí yàn. Ọ̀rọ̀ ayé ò lè dà. Ariano, ìwọ ni mò ń wá. O ti ṣe tẹ́, o ti gbígbí kọjá ewé ohun àjáwọ́ ni. Kékeré ló ń wò ẹ̀, wọ́n kàn fi ẹ́ lẹ̀ oníwọ̀ scientist. Kí ló wà lórí ẹ̀ náà? What do you have upstairs? Lẹ́yìn engage you intellectually, let me engage you. Let us go on a discussion of intellect, on a discussion that is called, just let's engage ourselves. Ṣé àwọn tó ṣe orientation, àwọn tó ṣe orientation fún ẹ, òun lọ́jọ́ sí mi. Àwọn tó ń gbé wáàgì tẹ̀lé nígbà tó ṣì kọ́ wọ́n ń sọ̀rọ̀. Wọ́n á rí wọn wá ń sà. Bọ̀ wá ní ìwọ̀ kan dé ìwọ̀ kìíní kan àbí ìwọ̀ kan ní kúta lákùrẹ́ irọ́ yìí. Wo ọmọdé ó ń sọ ọmọ ọmọ ló jẹ́ fún wa ní ìṣọ́gù ọmọ wọn, grandchild ló jẹ́ ní ìṣọ́gù. Wọ́n ní ìwọ̀ kan dé kìíní kan kìíní kan, ìwọ ń sọ̀rọ̀ kan, ìwọ analyze kan. Jọ kí ló, what do you understand about analyzing issues, national or any issue? Kí ló mọ̀ tó analyze? How do you know? Do you understand where they start to analyze issue or where the direction you can take an issue to? But why ní ìwọ kìíní kan? Ọ̀rọ̀ yánu, ọ̀rọ̀ yánu. Look, àwọn tó ń tàn ló lè tán, àwọn ọlọ́kọ̀lọ́ gbígbẹ, àwọn adédìkẹ́ àǹkó, àwọn ló lè máa lo sàkámàdé fún kó máa ní kinní kan, kó máa ka Google search, kó máa kà fún wọn, kó máa wò pé ẹ àwọn ará ní ìtọ́kì, àwọn ará ní ìkíní kan. Àwọn ará nù, you know next to nothing.
I grade you, I size you, and I measure you. Wo ògè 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 wọn scale kò ń wo mìlímítà kan. Wọ́n ní ìwọ kìíní kan. Look, sorry, you can continue to talk your jargons, you can continue to do your rubbish, you can continue to show and to exhibit your stupidity and your emptiness. Ẹ̀jẹ̀ sọ kí nǹkan kan, there are some lines you don't cross. There are some areas you don't go to. Wọn kéde àwọn sọ̀rọ̀ wá ní kìíní kan, èèyàn kọ́kọ́ tí èèyàn kan kìíní kan. Look, go and check my name. Go and check my name from any national record. Olórí Azeez ló ń jẹ́, ó lè rí orúkọ yẹn nínú record àwọn anybody that is secret or anything. If I can tell you, go and check national record and search for my name. Wàá rí pé yes, àwọn tí wọ́n dúró tán, ta ní ẹ́, ta lè kó rẹ lọ́yọ̀ọ́, ta ní ìran ẹ̀, gbọ́dọ̀ ti já wá. That you just came all of a sudden, nǹkan kan tó dàbí kí nígbà yẹn, àdúgbò náà kọ́ yìí. Nítorí pásítọ̀ mẹ́rin máa ń bísí làwọn èèyàn ṣe ń dúró rẹ̀. Kì í sọ̀rọ̀ tó sọ because you don't know anything. You are not consistent, you are not intelligent, and you are not even profitable. Wàá sọ̀rọ̀ lọ eléyìí tó wá dọ̀là wàá lọ bí. Your line of thought is like a Y letter. Y letter ni tó wà right, wàá jà right lẹ́yìn, tó wá dọ̀là wàá jà right, tó wá dọ̀là wàá tún lọ right. You are not a consistent person, and you are not you don't align with any sensible reasoning faculty. Ọ̀ align pẹ̀lú ẹ̀ àwọn ará nù ìwọ good concern mo ń dárúkọ ni òun sọ̀rọ̀ à lẹ́nu ẹ̀. Bàbá tó bí ẹ, bàbá tó bí bàbá ẹ tó wá rí mi, àà ó máa dọ̀bálẹ̀. Àwọn bàbá grandfather ẹ̀ á dọ̀bálẹ̀. Kí ṣe tọ́jọ́ orí ní ti iyì láwùjọ. Kí mi ò sápamọ́ jayé, mi ò lè sápamọ́ lóga. I tell you my name, I tell where I am, and I tell you everything. Wọ́n á bí ẹ sọ̀rọ̀kọ ẹ̀ kí n tiẹ̀ gọ́gí sáàtì ràn ẹ́ tó wá níran gọ́gí sáàtì ràn ẹ́. I want to know who you are. I want to know, as in, I want to know what you are made of. What you are made of, I want to know. Ọ̀làjú ọ̀rọ̀ ńlànà ń sọ̀rọ̀ sábà kò ní dá fún àwọn, kò ní dá fún tíṣà tó kọ́ ẹ ní orí sí ká tó sọ tíṣà tó kọ́ ẹ kọ́ sí kàwé. You open your gutter, you open your gutter, you open your gutter and you are talking, you are saying rubbish. Ọ̀rọ̀ yánà kò ní dá fún ẹ, kò ní dá fún àwọn tó ní ẹ. Don't provoke me open my life to open a life for you. Anyway, ó tiẹ̀ kéré náà, ó kàn rant ni. You have no, for me to take you serious, tell me your name or tell me where you are from. Then I will be able to know pé, ah, okay, I'm not dragging or I'm not engaging a shadow or a ghost. I'm engaging a human being. As it is now, I see you as a religion identity. Like when you see a madman on the street, you don't know where the madman came from. You just see the person as a madman. Exactly what you are. I consider you to be a madman on the street without an identity. Everybody ló mọ orúkọ kan sí, everybody ló mọ orúkọ àwọn èèyàn tó ń jẹyàn. Nobody knows your name, nobody knows your identity. Ẹni tá àwọn orúkọ ẹ̀ lórí platform àwọn ibi tó ti wá, àwọn ibi tó ń gbé. Nobody knows whether Èkó ló wà bí Ìbàdàn àbí kìíní kan, whether Ghana àbí Togo àbí kankan, nobody knows because your ways are not pure, because your life is full of darkness and shadows. Torí ẹ̀, you cannot tell us your name, you cannot tell us where you are from, you can nobody has ever met you. Àkókò owó sàkáǹtì kan, PayPal ló ń fún wọn kọ́ máa ṣòwò sí. PayPal ló ń fún wọn kọ́ máa ṣòwò sí.
Because you don't want anybody to know you. You are fighting justice. Ghost ló ń ja justice. Ghost kò fight justice. If you want to fight for justice, your identity should be known. If your identity is not known, that means you have a doggy or you have a dodgy and or you have something you are hiding, which is criminal. It's criminal. Yeah, maybe you are one of the militants, or maybe you are one of those that are hiding under the Boko Haram, or you are a kidnapper that has been declared wanted. Lost your identity, then I'll be able to know that I'm engaging a human being. As it is, you are a ghost, you are nobody, and you are a non-entity. Oriano, nothing good ever, nothing good has ever come out of you. Nothing good has ever come out of you. Nothing good. Ọkùnrin yẹn wà, ewé ní káfíń ẹlẹ̀ má bàbà sí gbà yẹn. Gbogbo yìí tẹ̀ ń gbú àwọn àtẹ̀ ìṣe kìíní kan. You misplace your clarity and you have been rendered useless. I wanted to come. You are using Adenike to love Baba to come to your platform. Ẹ lọ sí Ghana. Mi ò gbọ́ rí. There is no platform Baba will appear tó ń ṣe Ghana. Ọ̀dọ̀ ẹni wọ́n ti ṣe Ghana. Ghana. They did Ghana because Baba was coming to your platform. That one was saying, ah, they were saying there, ah, it will be good. Baba make Baba Yano, his PRO, he made this, his secretary, ẹ ti kún oyè tán láàrin ara yín. PRO rèé. So it's because Baba did not make you PRO, that's why you are coming for the Baba. Ilé alákọ̀ọ́rí. Pépà tó fi ń gbowó yẹn, if you are ready to investigate it, we will get you. But Mohbad is a merciful child. Is a child that wants everybody to be alright. Either you are throwing stones or you are throwing water. He wants you to enjoy, at least have the feelings that there is somebody called Mohbad. Only now. If not, ayé àti kúrúkúrú tì. Can see when you started now. Ìwọ náà ti wá dé, ìwọ náà ti dẹni tó gbé wáyé.